Sunday Igboho, you don dey misbehave. You still asking for Yoruba nation when na Akanji be the name of your president Tinubu. Which Yoruba nation you dey ask for again? Which Yoruba nation? Sunday Igboho, we all supported you that time. But right now, there, Melao, you must calm down. Tinubu is trying his best. And they still allow you, they ignore you, they allow you to come and bury your mom in peace. We don't need that in Yoruba land. Fulani, Hausa, Igbo, we are all one. Nobody fit separate us. And you see your second, Kanu, in the prison. They never release her up till now. So now honor and privilege you get when you come Nigeria, when nobody harass you. Now, what you are asking for, Yoruba nation, is not possible except you want Igbo nation. Right now, Nigeria is moving forward and we are fixing all our problems. Let us fix them in peace. Fulani can live in anywhere they want. They are part of us. They are our brothers. So stop it and stop causing confusion. You see, Army don't make statements. If I were you, I would get one-way ticket sharp, sharp and run to UK and go and take asylum. Because if they catch you, go and ask Ezazaki.
Wọ́n ti bójú Isaac Fayose jẹ́. Àwọn onílẹ̀ wọ́n ti bà ti Isaac Fayose jẹ́. Mo sọ fún yín, ẹ̀yin gbọ́rọ̀ bọ̀rọ̀. Mo ní ọ̀tẹ̀ àtàbòsí tá a bá lè mú kúrò láàrin ara wa àti nílẹ̀ Yorùbá. Ibi tá à ń lò jìnnà àdẹ̀ ti ṣe rere àwọn èèyàn wa láyé, kò ṣe nǹkan tó máa nira dandan mọ́. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé ọ̀tẹ̀ àtàbòsí òun lẹ́yàn ní 5 and 6 yín, ẹ jẹ́ ká jọ máa bá yí. Kí lẹ ní mo sọ? Ṣé o rántí fídíò Isaac Fayose? Ṣe bóun lo wò tán yẹn ní ìgbà tí bàbá Tinubu tí wọ́n sún ẹ̀wọ̀n yìí ni o, tí òòṣà sọ̀rọ̀ ṣí Sunday Igboho tí wọ́n sọ̀rọ̀, òun ni Fayose, Isaac Fayose, eléyín fífún pọ̀, alábòsí ẹ̀dá, ọlọ̀tẹ̀, onímọ̀tara ẹni nìkan, olè, ọ̀lẹ wa. Oní estate tó kọ́ ní Àbújá, èmi ò tí ì gbọ́ pé irú business báyìí, business kan báyìí ló ń ṣe. Ibà ló ti rówó tó fi kọ́ estate? Torí daddy ẹ̀ gan, daddy brother wo ṣòkò mọ́lẹ̀ fúnra lára wọn tó ti ṣe governor lẹ́ẹ̀mejì. Ṣá ní estate ni ìwọ wá ní estate ibi tó ti rówó? EFCC, ẹ lọ gbé Isaac Fayose ibi tó ti rówó tó fi ní estate l'Àbújá. Ìwọ àbí wọ́n kọ́ lọ sá nínú fídíò tó ní àṣejù Ìgbòho ti pọ̀ jù, ẹ support ẹ̀ tẹ́lẹ̀ ìgbà tí Tinubu ti wà ń bẹ́, ọmọ Yorùbá ni, kí ló tún pè fún Yorùbá nation fún? Ọ́bì wọ́n ti bójú Isaac Fayose jẹ́, wọ́n ti bójú ẹ̀ jẹ́. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ẹlẹ́dàá Ìgbòho mú ẹ.
Nigeria no good, Nigeria no good. Na same Nigerians dey buy Nigeria. Na same Nigeria. If you are abroad, you want to come here to invest, think twice. Save your money there. Don't come here. I just opened Amala place. 50 people working, making money from there. They chop it in 5 months. I spent 105 million to set it up just to create more job. They finish it in 5 months because they know I'm not always around. I have a farm in Ibadan. Before I traveled last month, Fulani herdsmen brought his cows. They chop all of my cassava. When we carry our reach station, they offer 40,000 for 8 million worth of investment for the same country where we dey. So, eh? Now think of it. My estate in Abuja, 26 tenants. Out of the 26 tenants, I've been able to remove 4 by removing their roof. 21 is still there. They are hiding in court. It's a let court give 2 years rent they are owing. Wicked nation. I don't think refinery can work. I don't think anything can work in this part of the world because the people that live there, self-centered, evil people. I believe before December, petrol service should be 1,500 to 2,000. It is good for them.
Ṣé ti gbọ́? Yóò ti yé yín. Ẹ máa bá mi kọ síbi comment section torí fídíò yìí máa dọ́dọ̀ ẹ̀. Ẹ ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Isaac Fayose, wo ní ìgbà tí Nàìjíríà wọn Nàìjíríà bá pùn sí ẹ tán, wọn á bá ẹ kanlẹ̀. Ṣé o ní tenant ẹ náà sápamọ́, wọn á bá tiẹ̀ jẹ́. Wo ṣe bó yìí sọ̀rọ̀, ṣe bó ṣe sọ̀rọ̀, Ṣebí wọ́n ló ń record fídíò tójú ẹ fresh, ó làágùn náà. Wọ́n Nàìjíríà máa hápù sí ẹ. Bó o ṣe sweat ni wàá máa sún, ni wàá máa sunkún, ni wàá mú eyín ẹnu tó máa ń ṣùpọ̀ yẹn ò ní wàá pé yẹ́lẹyẹ̀lẹ, ò tí mọ̀ kankan. Pẹ̀lẹ́ fomi lò ó láwọn Fúlàní fi màálù jẹ́kú ẹ, wọ́n wá fẹ́ 40,000. Ẹ̀hẹ́ náà, they are one Nigeria like you. After all, ìwọ ló sọ bẹ́ẹ̀ pé anywhere ibi tó bá wù wọ́n òun ni wọ́n lè gbé. Ẹ ibi tó wù wọ́n náà ni wọ́n gbé nìyẹn. Ẹ màálù náà dà, ó mọ̀ pé màálù náà dà, àbòsí ló fi kún lọ́jọ́ sí àbí? Tiẹ̀ bá ẹ, Ọlọ́run mú ẹ, onílẹ̀ mú ẹ, tiẹ̀ bá ẹ, gbogbo yín pátápátá lọ́lọ́run máa mú last last. Gbogbo lẹ̀kún máa mú gbogbo ẹ̀yin ọmọ alábòsí ọlọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, á mú yín lọ́wọ́ gbogbo yín pátápátá. Ó tí ì rí nǹkan kan. Ṣé ṣọ́ọ̀bù alámàlà ló close down? Okay, oko fáàmù náà ẹyọ màálù ti jẹ́, wọ́n wá fún ẹ 40,000 out of many many millions. Ẹlẹ́dàá Ìgbòho ṣòro ṣe, Ọlọ́run bíi like ẹ̀, mo love ẹ̀ bẹ́ẹ̀. Ìgbòho mọ̀ rẹ̀, ọmọ alágbàdo òde see your day by me. Mọ́ǹtì throughout ẹ̀yin lẹ́ni lẹ́lẹ́lẹ́ ní Germany. Ẹ jẹ́ kí gbogbo ti UK kó tán. Ẹ wá wo, ẹ má tí jẹ́ ń bẹ jàre. Bí mo yẹn sọ fún yín, wo Isaac Fayose, mo mọ̀ pé ẹ̀rù ń bà ẹ́, ò lè sọ wípé àwọn Yorùbá nation padà right àbí? Oní refinery ò lè ṣiṣẹ́ Nàìjíríà, ìwọ ló mọ̀, fomi lò ó, ìwọ ló ń gbé bẹ́ẹ̀ kó kàn wá. Ṣebí gbogbo yín lẹ sọ wípé ẹ ti rí mẹ̀sáyà, ṣebí ẹ sọ wípé bàbá Tinubu ọmọ olódòdó ẹ ń yo, ó ń bá yín solve problem yín one and one, one after the other, ẹjọ́ máa kópa ń bẹ̀, ojú ẹ̀ sì máa bó. Oní tenant ẹ ní estate ẹ l'Àbújá, wọ́n sá lọ, wọn ò rówó ilé san, wọ́n lọ sásá bẹ́ẹ̀ kóòtù ilé gan, wọ́n yìí máa gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn tó bá lù tà ṣe lórí yín ò pé ní pẹ̀lú ọ̀tà tàbòsí. Ṣé wàá fẹ́ gbọ́ Isaac Fayose kò lè mọ̀ pé tiẹ̀ ti rún jẹ́gẹ́ gan ni o, gbogbo yín wàá gbọ́. Tinubu will serve another 4 years, accept his shortcomings. Ọ̀ṣọ́bà to Nigerians. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ, àwọn àgbààgbà lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló sọ. Ó ní ẹ wo, ẹ lọ máa fomi lò, kẹ́ láwọ́ ẹ̀yin, kẹ́ fomi lò ìjọba Tinubu yìí ni o. Lẹ́yìn kẹgbà fọlọ́run ó ní sinmi wà fún yín o, kébí rárá lu yín pa. Ẹ̀yin méje, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ bá ìjọba bàbá Tinubu lọ, tẹ́ ẹ pa yín bẹ́ẹ̀ ṣe kọ kádàrá yín nìyẹn o. Ṣé mo parọ́ ni? Ọ̀tẹ̀ àtàbòsí tẹ́ like ni ìwọ̀n bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá kù, tẹ́ bá ṣe survive ẹ̀ after the 8 years, because wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, bí Nàìjíríà bá máa catch fire ló máa lànà kẹ̀kẹ́. Ìpè Tinubu ò ní lo 8 years ẹ dànù. So Isaac Fayose kò lè mọrú fídíò tó yìí máa ṣe, ó máa sunkún tó yìí máa mo nídìí fídíò tó ti máa làágùn yọ̀bọ̀, tómi á máa jábọ́ lójú ẹ̀, ikùn á máa jáde, gbogbo ẹ̀ á máa fọ́ mọ́ra wọn. Ìgbà yẹn ló máa mọ̀ pé ọ̀tẹ̀ bá yí ẹ̀ jẹ́. Gbogbo nǹkan kan téèyàn ò bá mọ̀ nǹkan wá sí mi ara ẹ̀. Ṣé Ìgbòho wà náà àwọn tí wọ́n lè máa sọ̀rọ̀ sí kó máa wọ ẹnu sí lẹ́nu? Ta ni ẹ́? Torí pé o ti jẹ́ àbúrò Òṣùkù kó ṣì dànù. Daddy mi Ọ̀ṣọ́bà jàre, Tinubu will serve another 4 years. Accept his shortcomings. Ọ̀ṣọ́bà to Nigerians. Ẹ jẹ́ ká lọ wò wá. Former Ogun State Governor Olusegun Osoba has appealed to Nigerians to forgive President Bola Tinubu's shortcomings. Wọ́n ní ẹ ṣàforíjì fún gbogbo kùdìẹ̀kudiẹ bàbá Tinubu nínú ìjọba ọdún 8 tán fẹ́ lò yìí o. Ẹ máa mójú kúrò ní wọ́n ní kẹ́ ẹ láwọ́ yín, kẹ́ ẹ máa fomi lò ó ní bó bá ṣe ṣe ni o. Èmi mo ṣàǹkà fún yín ni. Ok, bàbá Ọ̀ṣọ́bà ló sọ bẹ́ẹ̀. Ọ̀ṣọ́bà assured that Tinubu will perform during his second term, second tenure in office. Mi sọ fún yín. Mi sọ fún yín. Mẹ́họ̀. Ṣe rí first term yín, nǹkan tí bàbá àṣìfù fún yín kò ju national anthem, old national anthem. Ṣùgbọ́n tó bá lọ wà lára àwọn ọmọ Yorùbá tẹ́ lọ ń believe pé bàbá yín ló wà ń bẹ̀, tó lọ ń retí pé nǹkan máa ṣẹnu re, tiẹ̀ ti bá ẹ. Ìwọ̀nba owó tó bá ní, ó jẹ́ rárá máa yín jẹ, yínyín jẹ ní yínyín. Osoba assured that Tinubu will perform during his second tenure in office. He spoke during the All Progressives Congress APC Southwest Zone Assembly meeting in Lagos. The former governor declared that Yorubas are behind Tinubu's presidency. Ṣebí?
Àtijọ́ tí mo ti ń sọ ní orí fídíò mi lọ́lọ́kan òjọ̀kan pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá at the beginning, wọ́n ní kí Ìgbòho àti bàbá Akíntóyè, gbogbo wa ká máa nìṣó wájú. Àsìkò ti tó ta máa gba Yorùbá nation. Wọ́n ti wá wájú ni o, ṣùgbọ́n ìṣẹ́jú kan wọ́n sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀ wa lọ́wọ́ wọn tẹ̀ padà wá invite wa mọ́ pé adẹ̀ ti yí pinnu padà. Ṣàdédé la gbọ́tọ́ ní ẹ́líṣì lọ jẹ́ ká sinmi ná. Ọmọ Yorùbá ò tí become president. Tinubu ní kẹjẹ́ kó lọ wò ó wá ìrùkẹ̀rẹ̀, ó yá lọ wò ó wá, ó dìgbà tó bá di president. So kó lè mọ̀ wípé Yorùbá àwọn ni wọ́n ẹ̀wọ̀n náà ló ń gbọ́ sí i. The former governor declared that Yorubas are behind Tinubu's presidency. Bẹ́bí pa yín kú, bẹ́bí ò pa, bẹ́bí lù yín pa, bẹ́ẹ̀ rówó school fees ọmọ san, bọ́mọ yín sick, ẹ̀yin gan sick, tẹ́ ẹ̀ rówó síta bíi tẹ́ ẹ̀ pa yín, ẹni ìyà tó bá wù kó jẹ yín. Yorùbá ló wà ń bẹ̀ wọ́n náà sọ fún yín, Yorùbás are behind Tinubu's presidency ní o. Adding that they believe in his confidence to deliver on his promises. Wọ́n ní àwọn ní ìgbàgbọ́ nínú gbogbo promise. Bàbá Ọ̀ṣọ́bà, ẹ ti fẹ́ máa parọ́ o. Ọmọdé ò sọ págbàlagbà ń parọ́. Ṣùgbọ́n bí tá a bá dé ní ìgbà tá a ti kúrò nínú ilẹ̀ Nàìjíríà ni o, ní ìlú òyìnbó, wàláì, ọmọ èèyàn sọ fún yàn pé yàn ń parọ́. Àwọn ọmọ tá a bí sílùú òyìnbó ọ, wọ́n máa sọ fún mi lọ àní, "Mom, you lie." Ní kíni the looks, àwọn èèyàn ò tẹ̀ ní sọ́yìn the looks you ò ń parọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. So tí àgbàlagbà bá wọgbó lọ, àwọn ọmọ abẹ́ yín a lè sọ fún yín, "Bàbá, ẹ má wọgbó." Èmi kàn sọ bẹ́ẹ̀ náà ni. Promise, ṣé bàbá Tinubu promise wa? Ìwọ tí o bá gbọ́ lẹ́nu bàbá Tinubu pé táwọn bá become president, àwọn máa kúrò, àwọn máa ga, àwọn máa sọ bí di ilé wọn á sọ̀gbẹ́ dìgboro, ó yá wá sọ ibi tó ti sọ kó mú proof ẹ̀ sí. Èmi ló kàn ní bàbá sọ. Ibo lẹ ti wá rí promise bàbá Ọ̀ṣọ́bà? Ṣe ti rí i pé ẹ̀tàn jẹ́ ẹni gbogbo yín wálé ayé wá ṣe kẹ́ṣà máa tanra yín? Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹ lọ. Osoba also disclosed that Nigerians made Tinubu president. Okay, Yorubas are behind Tinubu's presidency, but Nigerians made Tinubu president. Ó ti yé wa báyìí, wọ́n ti là. Nigerians ló make Tinubu their president. Yorubas are now behind the Tinubu's presidency. Wọ́n ti pín. According to Osoba, Oshoba, Osoba, Oshoba ni. Now that Tinubu is there, I want to plead with all of you to accept his shortcomings. He will do better after his first 4 years term. He will serve another 4 years as a Yoruba son. Ẹni kí ló pa mí lẹ́rìn? Ṣé second term náà ló pa mí lẹ́rìn dàbí? Rárá, ẹ̀yin Nàìjíríà ni yóò máa lẹ́yìn mọ́kàn ń wo irú ọ̀pọ̀ pọ́nrìpọ̀ ìyà tó máa jẹ yín. Ṣé bàbá AK-47 ṣì ní wọ́n gbé rice cup, one cup of rice opó lọ? Ọlọ́run má jẹ́ jíyàn gbé bí tá a bá dé. Kí ni mo tiẹ̀ sọ? Má jiyàn gbé bí ti bó. Ṣé kò wá ní bọ́ sí 8 years bàbá Tinubu? Ṣé kò ní lè débi wípé parent á máa mọ́mọ́ wọn lọ fún àwọn tó máa jí wọn gbé, wípé ẹgbà ẹ̀yìn ẹgbà, ẹ má tiẹ̀ ṣòpin pé fẹ́ jí gbé, ẹ̀yìn ẹgbà, ẹ fà wá lówó. Nígbà tí bàbá sì lo, bàbá ò tí ì lo 2 years, ọjọ́ everybody ti bọ̀, everybody ṣe fídíò sunkún ni, ó ń lament ní ìgboro rẹ́rìn, owó epo ti lọ sókè yìí. Ṣé kò ní lè débi wípé àwọn parent á máa wá kidnapper kiri pé ṣé ìwáyàn tẹ fẹ́ kó ni? Èmi láwọn kan síbí o. Ṣé ọ̀rẹ́ ò ní máa gbé ọ̀rẹ́ ẹ̀ lọ bá kidnapper? Ó dẹ̀ pé ṣé yẹn máa wá ṣéǹjì mọ́ra wọn o. Èyí tí kidnapper fi ń jí àwọn èèyàn gbé, tí wọ́n béèrè ransom, àwọn èèyàn gan kúkú máa gbé ara wọn lọ bá kidnapper pé ẹ̀yin ẹ má ṣe wàhálà pé fẹ́ jí wa gbé mọ́, èyí tí ìjọba máa lé yín kiri tẹ́ máa gbénu gbó, ẹ̀yin júwe àdírẹ́sì fún wa ká kó àwọn tá a fẹ́ kó wá fún yín. Ṣé ó ṣáà máa yọ owó látọ̀dọ̀ tí yín? Ṣe é máa dá owó padà fún àwa? Ibi tí Nàìjíríà ṣe ń lọ ní ẹ̀ tí mọ̀ kankan ṣẹlẹ̀ láìka bùsí ni. Ẹ ti gbọ́, bàbá Ọ̀ṣọ́bà ti bẹ̀yìn bì, wọ́n ní Tinubu ti wà ń bẹ̀.
Bàbá Ọ̀ṣọ́bà láwọn ń bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi wọ́ kẹ́ fọwọ́ wọ́nú, ẹ fi ṣoṣù, kẹ́ fi para. Wọ́n ní kẹ́ accept his shortcoming, gbogbo kùdẹ̀kùdẹ̀ àtàṣìṣe ẹ gbójú ń bẹ̀, kẹ́ fojú fò ó, ẹ láwọ́ yín, kẹ́ fomi lò ó. Wọ́n tún ní ó máa do better. Wọ́n ní after his first 4 years, ìyẹn 4 years àkọ́kọ́ tí wọ́n ti lò 2 years ẹ̀ tẹ́mi ti fẹ́ pin yìí. Wọ́n ní tó bá lò tán, bàbá yìí tún, ìyẹn bàbá Olódòdè, wọ́n tún yìí máa ṣe another 4 years sí àṣẹ Yorùbá sàn. Ẹjọ́ jàre, Daddy Olódòdè, àṣẹ Yorùbá sàn, kí lèrè tí ilẹ̀ Yorùbá ti wá jẹ lára yín àṣẹ president? The Southwest Assembly's message is clear. The Yoruba leadership stand united behind Tinubu's presidency and remain confident in his ability to deliver on his promises during his tenure. Bola didn't make himself the president of Nigeria. We did. Ew. Ew. Òun ló gbọ́ yẹn. Kò sí, kò rújú. Ṣe dẹ̀ mọ̀ wípé 8 8 years náà ń lò eléyìí táwọn Haúsá Fúlàní kàn kú lọ kùbọ̀ kú lọ kùbọ̀ yìí, 2027 wọn yìí ó máa gbẹgẹdẹ máa gbiná. Ẹ̀jẹ̀ máa wo bọ́n ṣe máa ṣe. Ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀bẹ́ ń gbọ́. Wọ́n ní the South West Assembly's message is very very clear. Wọ́n ní ẹ̀yin the Yorùbá leadership, ẹ̀yin Yorùbá leadership stand united behind Tinubu's presidency. Gbogbo yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin leaders wa, ṣé ń gbọ́ tí mo bá wá ń sọ̀rọ̀ yìí pé ẹ̀yin leaders and elders wa, báwo lẹ ṣe bá yé gbogbo ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe rìn tẹ́ bá tiẹ̀ jẹ́ báyìí? Ẹ̀hẹ́n, ẹ̀yin kan wá máa bú mi wípé àwọn àgbààgbà wo ló wà ń bẹ̀ tí mò ń sọ, òun ló gbọ́n bí. The Yorùbá leadership stands united behind Tinubu's presidency and remain confident. Wọ́n ní ìgbàgbọ́, ìgbàgbọ́ burúkú gan ni, ìgbàgbọ́ bí oró, ìgbàgbọ́ bí orò, ìgbàgbọ́ bí àrá. Òun náà ní inú ability láti deliver gbogbo promises tí bàbá Tinubu, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbí, confident in his ability to deliver all his promises during his tenure. Èmi ò ríbi tó ti promise ẹnìkan yàtọ̀ fún àwọn lókàn. "Drive me there" ni mo tún gbọ́ lẹ́nu wọn níjọ́ tí wọ́n bá àwọn youth Nàìjíríà sọ̀rọ̀. "Drive me there, drive me there. Is it for yam? Is it for beans? I want to be your president. Drive me there." Ohun tí mo gbọ́, bàbá ò sọ pé àwọn máa create more job fáwọn youth. Àbọ̀ sọ fún yín bẹ́ẹ̀ o? Ó má dẹ̀ sọ bẹ́ẹ̀, bá mi drop ẹ̀ síbi comment section. Tó bá possible gan, lè ju proof ẹ̀ sí mi. Gbogbo ẹ̀ náà ni. So bàbá Ọ̀ṣọ́bà wá continue pé Bọ́lá didn't make himself the president of Nigeria o. Wọ́n ní we did ní o, we did ní o. Àwọn wo wá ní we? Ṣé àwọn aráàlú náà àbí àwọn Yorùbá leaders àbí àwọn cabal àbí Western world? Bọ̀ bàbá Tinubu ti jẹ́ ká mọ̀ báyìí sí pé kò ń ṣe àwọn nọ́dánà náà fún jẹ́ kó ń débẹ̀, kò tiẹ̀ wáyé yín àwọn. Anyways, gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀. Ṣé o ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé o ti gbọ́? Mò ń bọ̀.
See am, bag of rice now na 110,000 o. If you know say you be girl, you no sabi cook, eh? Stay your mama house. No go cook rice for man house. You no cook the rice, nobody fit chop am. Man go beat you o. Man go beat you. Or you go go man house, you dey cook rice, you go dey press phone, rice come burn. For this Tinubu regime, they go beat you. Rice now na 110,000. When Yar'Adua dey, na 3,500. When Goodluck dey, na 25,000. When Buhari dey, na about 40,000. Now na 110,000. If you know say you no sabi cook, eh? Stay your mama house. No go waste people food o, because men dey beat now. I don tell una.
Ṣó ti rí? Ṣó rí wípé ìgboro rẹ́rìn rárá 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 rárá? Ṣó ti rí iye tó ń ta bag of rice? Over 100,000. Wọ́n dẹ̀ ń ṣí, wọ́n dẹ̀ minimum wage salary yín 70K. Mo fẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rọ́jú sí ni o. Wọn ò tí ì pé 2 years ni o. Ẹ̀mí yẹn fẹ́ pin. Isaac Fayose, how market? Alábòsí ẹ̀dá, ó rán lọ́rùn létí o. Ẹ wo iṣẹ́ ọlọ́rọ̀ ọba bó ṣe ń ṣọlá. Ìgbòho tó ní kó lọ jẹ, kó lọ sí asylum, kó lọ káwọ́ sókè, kó jẹ́ adúró ní UK. Ọlọ́run ò padà jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣe béèrè ọkàn yín ṣe fẹ́ fún o.
Ọlọ́run padà wá sọ, ó bojú gbogbo yín jẹ́. Èrò bí ọkàn yín lórí ọmọ yẹn, lórí ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò padà jẹ́ ó ṣẹ́. Ẹni kó lọ káwọ́ sókè, kó lọ sí asylum. Ìgbà tọ́lọ́run máa gbéṣẹ́ èdè ṣe ni àwọn aráàlú òyìnbó gbà lọ́mọ wọn ni o. Pálí tí wọ́n gan ò lè rí láíláí tó máa fi jáde láyé, òun ló wà lọ́wọ́ Ìgbòho. Tẹ́ ẹ̀ bá tí mọ̀kẹ́ lọ́mọ. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀mọ Ìgbòho, ẹ̀yin lẹ jalábòsí, olóbùkún ló pọ̀jù láàrin wa, ọlọ̀tẹ̀ níyín, ẹ ti lè ṣọ̀tẹ̀ jù ẹ̀ náìsì. Isaac Fayose, ta ló wá ń yàtà láàrin wa àti Ìgbòho báyìí? Mo ní ìbéèrè ni o, ṣé ìbéèrè ò fàjà? Òkun búrọ́dà mi ṣáàlà ni ọmọràn ládó adó ìlọlúlé oníkọ́bẹ òlìlò mọ́nù pẹ̀lẹ́ ńlẹ́. Isaac Fayose alásọjáàmù ẹlẹ́ni eyín fífún pọ̀ sọnù. Ìgbòho ṣẹgbẹ́ ẹ̀ mọ́ o, ní property, ó ní property, onílé, kò sí nǹkan tó ní tí ọmọ Adéyẹmọ ò ní ju tiẹ̀ lọ. Ṣé o wá rí ìwọ fóyìnbó ni tó fi gbàwé wà láì òyìnbó dà mọ́mọ́ tọ́ ní báyìí o. So tó bá rò pé torí ìyàwó òyìnbó àtàwọn ọmọ tó bí o fẹ́ máa ṣe gàràgàrà lẹ́fù nílé kan náà lẹ́jọ́ wa o. Bẹ́ẹ̀ ni ọmọ ìjọba, ọmọ ìlú òyìnbó ní ẹ̀yin lẹ́ẹ̀mọ́ yìí ẹ̀, àwọn tó mọ yìí ẹ̀ ti kà á mọ́ tiwọn. Kò sí àfi tí ò bá ṣẹlẹ̀ ayé nínú ilé ayé yìí tí plane ń lọ bẹ̀ yìí fìrì. Ìgbòho kàn ní láti ra ticket lásán nílé lọlé lọ́nà mi kí mi wí sí ọ ní o, brother mi Isaac Fayose, Ọlọ́run ti bójú ẹ jẹ́ o. Mi hàn àbí ká play fídíò ẹ̀ lẹ́ẹ̀kan sí ni.